Yeah, mama mo, Banuso number one in folio. Banuso troublemaker. Banuso he like you wahala. Banuso womanizer. Banuso atatantoto. Banuso toto ntata. Banuso yeah, mama mo, na wetin you like yo. Banuso go kill you brother. Banuso what a commotion. Banuso e cause wahala. Banuso yeah, mama mo, na wetin you like yo. Go kill you brother. What a commotion o. Cause the traffic o. Beat am tire. Na him palava. Wetin e like most yo. Na potaki wey go kill you. I go press am tire. Biggie bum bum. Banuso go do like to dey tom tom. Bubom Banuso make e pray for another pikin yo.
Ẹ stop no.
Àti débi tẹ́ ń lọ náà.
Ṣé bí mo ní kẹ́ ẹ stop, ẹ stop. Mo ti débi tí mo lọ, ẹ kò stop, ẹ stop no. Ṣé mo
Ó yá, ó yá, àti dúró, àti dúró.
Ẹni kí máa yìí bọ́lẹ̀ nù, ẹni kó bọ́lẹ̀ nù.
Bọ́dà, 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 iná ẹ̀ bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀ náà, ẹ wọ́n lọ ṣ.
Ah, sorry, I'm sorry, sir.
Jésù.
Ma, sir. Sir.
Ah, èwo ni wèrè gan?
Jesus, what's this? Ṣé lẹ́yìn ló bí lè ṣá? Kí ló ṣe tó bá mi perform yìí? Ẹ wọ́n lọ ṣe.
Bọ́dà yà wèrè o.
Ẹ gbà mí.
Kúkú ni yín o.
Bọ́dà yìí ti ṣe eré o.
Mi rò bẹ́ẹ̀ níbi tẹ́ ń lọ gan. Lẹ́nu máa kàn pé láti bẹ̀rẹ̀ síbí lásán.
Ah, mo dáràn. Ó ṣí lélẹ́yìí o.
Àǹtí, kí ni ariwo tẹ́ ń pa sí wọn dá nǹkan?
Wetin you like?